Ọmọ gbajúgbajà olórin fújì ni tó jẹ́ mayegun ilẹ̀ Yorùbá, tó tún jẹ́ olórí ọmọ ọba Akilẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, ìyẹn Alhaji Wàsíù Ọmọgbọ́láhàn Àyìndé Anífowóṣe Marshal, ẹni tí ó gbayé mọ̀ sí K1 The Ultimate tàbí Adé Orí Ọ̀kín, ìyẹn ọmọ ẹ̀ tó ń jẹ́ Basirat Marshal, ó mà ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí bàbá ẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tó wà tá a wà nínú ẹ̀ yìí, tí Basirat tó sì ti sọ̀kò ọ̀rọ̀ sí àwọn àjọ tó ń rí sí ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè yìí àti àjọ tó ń rí sí pápákọ̀ òfurufú lórílẹ̀‐èdè yìí, ìyẹn Federal Airport Authority of Nigeria, FAAN, àti Nigeria Civil Aviation Authority, ìyẹn NACA, tó sì jẹ́ kó di mọ̀ pé wọ́n kàn purọ́ mọ́ bàbá òun ni, wọ́n sì fẹ́ bà bàbá òun lórúkọ jẹ́ lásán. Ẹ rántí pé lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe Tuesday, ọjọ́ 5 oṣù kẹjọ, August 5, 2025, ní ariwo ńlá mà sọ ní ìgbà tí Alhaji Wasiu Ayinde tó fẹ́ wọ ọkọ̀ òfurufú kúrò ní ìlú Àbújá wá sí ìlú Èkó, ṣùgbọ́n tí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọkọ̀ òfurufú tó fẹ́ wọ̀ ní ValueJet tí wọ́n takú pé ike omi tó gbé sọ́wọ́ wọn ní ọtí ló wà nínú ẹ̀, àti pé Wàsíù Àyìndé ò lè gbé ọtí wọnú ọkọ̀ òfurufú nítorí pé ó tako òfin ìrìnnà. Ọ̀rọ̀ ìlú sì di wàhálà tí àwọn àti Wàsíù Àyìndé tí wọ́n ń fà gidigidi, kó tó di pé Wàsíù Àyìndé ó lọ dúró síwájú ọkọ̀ òfurufú náà pé wọn ní kò ní jẹ́ kó lọ, tó sì jẹ́ pé díẹ̀ báyìí ló kù kí ọkọ̀ òfurufú náà kó pa Alhaji Wàsíù Àyìndé síbi tí wọ́n ti ń gbéra. Níṣe ni ọ̀rọ̀ yìí mà di ariwo ńlá tó di àríyànjiyàn débi pé ó ní wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀jù lórí ẹ̀rọ ayélujára lásìkò yìí, tó sì jẹ́ pé wọ́n ti fi òfin de Alhaji Wàsíù Àyìndé fóṣù 6, wípé kò ní lè rìn fún oṣù 6 gbáko lórí ìwà tí ó wù yìí, ìyẹn pé ọkọ̀ òfurufú Alhaji Wàsíù Àyìndé ò ní lè wọ̀ fóṣù 6, tí ọ̀rọ̀ yìí tó sì ń jà rìnrìn gidigidi débi pé báwọn kan ṣe ń dá Wàsíù Àyìndé lẹ́bi làwọn kan ń dá a láre. Ṣùgbọ́n ọ̀kan pàtàkì lára àwọn ọmọ Alhaji Wàsíù Àyìndé, èèyàn Basira Marshal, òun náà ti gbẹnu sí máìkì lórí ọ̀rọ̀ yìí o. Basira Marshal tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì lórí àwọn ọ̀rọ̀ nǹkan àpòwáwò ní ìpínlẹ̀ Èkó, èèyàn Special Assistant on Tourism to the Lagos State Governor Babájídé Sanwó-Olú, èèyàn pé ọmọ Wàsíù Àyìndé tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún gómìnà Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó, ó jẹ́ kó dì í mọ̀ ipò òun ò mọ̀ pé àwọn iléeṣẹ́ ìjọba wọ́n lè máa parọ́ ojúkorojú bẹ́ẹ̀, èèyàn pé àwọn àjọ tó ń rí sí pápákọ̀ òfurufú àti àwọn ọkọ̀ òfurufú ní Nàìjíríà, olóhùn mọ̀ pé lè parọ́ mọ́ bàbá òun bẹ́ẹ̀. Ó ní gbogbo ayé mọ̀ pé ike tí bàbá òun máa ń gbé kiri, ìyẹn kí omi omi lásán ló wà nínú ẹ̀. Ó nígbà wo ni bàbá òun di onídá tó ń sọ omi di wáìnì àti ọtí líle? Ó ní irọ́ pátápátá gbà nípa ń bàbá òun, kì í ṣe ọtí bàbá òun gbé dání, àti pé omi lásán ni.